Èèyàn wáyé ṣé ayé eré lẹ́wọ́ báyìí? Àwa wí tán, ìkan tó sẹnu bí ẹnu olórí burúkú jáde, ó sẹnu wọ́yọ̀wọ́yọ́, òun sọ̀rọ̀ sáwọn èèyàn tán sọ̀rọ̀. Ọní wọ́n ń clap fún bàbá Mohbad. Ọní gbogbo nǹkan tí bàbá àwọn èèyàn ń gbé ọmọ bàbá Mohbad ṣépè. Ọmọ rẹ̀ wo náà ń gbé ṣépè? Ṣábíyámọ nìwọ ìṣá. Ìwọ ń sọ̀rọ̀ páwọn kan sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn àwọn èèyàn làwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn kan ìwọ. Ó yẹ kán sọ pé family matter ní ọ̀rọ̀ Mohbad kan lọ fọwọ́ létò. Olólórí burúkú ló pọ̀ jù nù yín. Ẹlòmíì yá kàn wá sórí social media, ẹ kàn máa sẹnu bí ọ̀nà olórí burúkú. Ẹ ló ń grant interview, fine, ó wù ló grant interview, but nínú interview yẹn mo sì rí kókó. Ìwọ náà bí rẹ léèrè, ṣé nínú interview tó grant fún TVC, so rí point bẹ́ẹ̀? Gbọ́n tó wí. Wùmí lòun ò sí níbẹ̀, according to bó ṣe sọ nínú coroner inquest. Ó lóun ò mọ̀ kankan wọ́n ṣe sí Mohbad, òun ò mọ̀ nípa mọ́ṣúárì, òun ò ṣe kankan, òun ò tẹ̀lé wọn dé mọ́ṣúárì, òun ò tiẹ̀ mẹ́nìtì. A gbọ́ wípé wọ́n ló wà ní mọ́ṣúárì, ó tẹ̀lé wọn dé police station, ó tẹ̀lé wọn dé mọ́ṣúárì, ó mọ every down thing bó ṣe lọ, kó tó di pé wọ́n ló padà lọ sílé lálẹ́ nígbà táwọn Dàrósà lọ hang up, wọ́n lọ hang around. Dàrósà gan sọ, ó ní ìyá Mohbad nìkan ni ò sí bẹ́ẹ̀, pé gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Ó ní ìyá Mohbad nìkan ó ní ò sí níbẹ̀, pé gbogbo wọn pátá ló wà níbẹ̀. Tó bá ṣe ń wọlé mọ́ bá mi gbọ́ jọ, irú èèyàn wo wá nìwọ jẹ́? O ò rí bẹ́ẹ̀ o gbọ́ bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì, bàbá nígbà tó máa débẹ̀, ó lóun bá àfa, ó wá ní ṣé kò ń bọ́ bú kò ń bọ́ sí brain yín. Ó ní àáfàá tá à ń sọ nípa rẹ̀, ó ní wọ́n fẹ́ kó àṣírí ń bẹ ní ọwọ́ bàbá Mohbad tí ò tú. Ó yẹ kí n gbé bàbá Mohbad tìrabàyè, ṣé n gbé ẹ tìrabàyè jẹ́ n fi ọ́ lẹ̀. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ ní ọwọ́ ẹ̀, torí lè tó ń jùlẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan yìí, èmi ò mọ rítì tó ṣe ń jùlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tó dálẹ̀ ká dàbò wọn wíriwìrì. Àwa wí tó ní ó láwọn pípì dẹ̀, ó láwọn pípì dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀. Ṣé yìí mọ̀ wípé àáfà, mo bá àáfà ń bẹ̀, àáfà yẹn ni àáfà nígbà tí ọmọ yẹn ra nígbà ọ̀rọ̀ acres of land, nígbà ọ̀rọ̀ acres of land tí ọmọ mi sọ fún mi pé òun ra 2 acres of land pẹ̀lú two plot of land, ṣùgbọ́n wọ́n ìyá ìyàwó òun ló wà, ṣùgbọ́n wọ́n wá ní kò sí ilẹ̀ kankan ní ọwọ́ àwọn, wọ́n ní kò sẹ́nìtì. Wọ́n kóra wọn lọ sí family house, wọ́n lọ yanjú ẹ̀ mẹ́. Àwọn àáfàá tán sọ ìwọ́n ní iná tẹ̀lé Wùmí wá àti ìyá rẹ̀. Láwọn àáfàá yìí náà tẹ̀lé ìyá ẹ̀ wá àti Wùmí, wọ́n tẹ̀lé wá síbi ibẹ̀ yẹn. Wọ́n wá ń sọ fún Mohbad lójú rẹ̀ wípé ó yá sọ ohun tó bàbá wa ní, ó yá sọ ohun tó sọ fún mi wípé ilẹ̀ rẹ̀ wà ńbẹ̀. Ọmọ dojú wọn báwọn lọmọ ń gbọ̀n ni. Ẹ̀mọ́ tó wà lápò àwọn àáfàá, jìnnìjìnnì ti bu ọmọ. Ṣẹ́yìn mọ́ tó wà lápò àáfàá? Ṣẹ́yìn mọ́ tó wà lára àwọn àáfàá? Ó mọ tó wà lára àáfàá. Jìnnìjìnnì ti bu ọmọ, ọmọ tí ń gbọ̀n, kò lè sọ̀rọ̀ mọ́, tẹnutẹnu ló ń gbọ̀n, teyín-teyín, kò mọ tí ó wí mọ́, ó ti ń gbọ̀n tẹ sọ̀rọ̀. Ṣebí wọ́n ló sọ fún mi ẹ? Ṣebí wọ́n ló sọ fún mi pé ẹ ó ralẹ̀ fún ẹ? Ṣebí wọ́n ló sọ fún mi? Ọmọ ò lè sọ̀rọ̀ mọ́. Ó wá fa bàbá ẹ̀ síta, ó ní, "Daddy, ẹ má worry." Làwọn náà sọ fún pé sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Wọ́n ń kó ọmọ ọlọ́mọ láyà jẹ, wọ́n ń kó láyà jẹ, toró mọ irú èèyàn tán jẹ́. Lọ́mọ yẹn fi sọ statement kan fún Wùmí pé tó bá pẹ́ tí wà tẹ̀bí ẹ̀ ti ń ṣe, tèmi lẹ máa fi ṣàṣemọ̀. Tó bá jẹ́ ń tẹ́ ń ṣe nù ràn yín nìyẹn, tó bá ti pa mí ò ní kẹ́ mú. Ṣé ẹ mọ̀dí tí ọ̀rọ̀ fi die down? Ṣé kí n sọ fún yín? Àáfàá kan yìí náà ló wà ń bẹ̀. Wọ́n tún wá bá àáfàá ìkan yìí náà, wọ́n ti délé. Ta ló pe àáfàá? Kí ni sí àáfàá nínú ilé? Òbí tó bí kò tí ì dé. Wọ́n á pe òbí lórí fóònù, wọ́n á pe bàbá ẹ̀ lórí fóònù rárá. Ìyá ẹ̀ ni wọ́n ń pè. Débi àdúrà gan ò lè pe bàbá ẹ̀. Ọmọ àlè kò lè pe bàbá ẹ̀ pẹ́ gbọ́n ẹ̀ kú. Bàbá Mohbad, kí ló ṣẹlẹ̀? Torí mo ti ní mo fẹ́ question ẹ̀ lérí ọ̀rọ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàwọn ọmọ yín? Àbí ẹ̀gbọ́n kú, àbúrò ń gbé bẹ́ẹ̀, kò lè pe bàbá rẹ̀. Àwa wí tán, ìyá òfò ní kì í pe òun náà, tóun bá pè kí ìgbé kọ́ọ̀lù. Ẹ̀dẹ̀ bí àwọn ọmọ sẹ́yìn lẹ bí wọn ṣá. Àbúrò kú, ẹ Wùmí náà pè ẹ fún lódìdí ọmọ, òkú ni. Wùmí ò lè pè, àdúrà náà tún lè pè. Eléyìí lè díẹ̀ o. Ẹ̀dẹ̀ ń pè yá. Wùmí gan lòun ò pè yá, Dàrósà náà ló pè yá. Ẹ̀dẹ̀ ti pe àfa. Wùmí lè pe àfa rẹ̀ pé kó máa bọ̀. Àbí Wùmí kọ́ ló pàfà? Ṣé Wùmí kọ́ ló pe ẹ̀gbọ́n ìyá rẹ̀, àbúrò yẹ? Ìbéèrè ni o. Ó lè pe àbúrò ìyá rẹ̀ tó rẹ́yìn lábíyamọ níyín. So Wùmí lè pe àbúrò ìyá rẹ̀ kó máa bọ̀. Wùmí lè pe ẹ̀gbọ́n rẹ̀ ní Amẹ́ríkà, ó lè pe ìyá rẹ̀ tó tíráfù lọ. Àjẹkú lánàá, ọmọ kú lẹ́nìí. Àbí sẹ́yìn ọmọ pàjẹ́ àná ló pọmọ jẹ? Ẹ́ ìyá travel Thursday, travel tí ò travel rí, ó travel Thursday, ọmọ kú ní Sunday bí Monday. Abẹ́rẹ́ Ọlọ́run ọba bí set up ayé, set up burúkú tó gbáskì. Eléyìí lè díẹ̀ o. Ó lè pe àáfàá rẹ̀. Ṣé kìí ṣe fóònù ló fi pàyà? Wáì tí ò lè pa àwọn ẹbí? Lọ́ọ̀yà tún ti dé ibẹ̀ kú ẹbí ọmọ. Lọ́ọ̀yà ti débẹ̀ kú àwọn òbí. Kí ni lọ́ọ̀yà lọ ṣe ń bẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí point mú. Ẹ wá ló ń grant interview kiri, but nínú ọ̀rọ̀ tó sọ, point wà nú ẹ̀. Point wà nínú ọ̀rọ̀ tó sọ náà. Ó ló ń grant interview kiri, yes. Ó ní lọ́ọ̀yà ti débẹ̀. Kí ni lọ́ọ̀yà lọ ṣe ní orí òkú Mohbad? Kí ló lọ ṣe before àwọn òbí tó bí? Kí ni àáfàá lọ ṣe? Ṣebí Christian ni Mohbad, kéwọ́n ti Muslim, ṣebí Christian ni. Àríwùmí nínú sùtánà, so àáfàá ló ń ṣiṣẹ́ fún ẹ. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sítọ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Ẹ̀yin tí ẹ dẹ̀ gbọ́, still náà tó ń blame ẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn ìgbà míì wà tẹ́ ẹ blame bàbá Mohbad, but tẹ́ ẹ bá ti rí àwọn point kan, ẹ wàá fi bàbá Mohbad lẹ̀, ẹ wàá gbá point yẹn mú, ẹ penetrate lórí point yẹn, ẹ sọ̀rọ̀ lórí point yẹn. Kí ló ṣẹlẹ̀? Dá mi lóhùn, kí ló ṣẹlẹ̀? Kí ni àáfàá lọ ṣe nínú ilé Mohbad? Kí ni àáfàá lọ ṣe níbẹ̀? Kí ni lọ́ọ̀yà lọ ṣe? Àwa wí tán, wọ́n ní Mohbad ló tán print pé kò mọ bọ́n ṣe ń sign. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé tí ń fẹ́ yẹ̀ ni? School tí Mohbad lọ, sẹ́yìn lẹ́ bá sign? Ṣé nínú ilé Naira Marley, sẹ́yìn lẹ́ bá sign? Àbá àríwé níwájú Mohbad? Ìgbà tó máa sign ní Marlian house, kì í sí ọwọ́ rẹ̀ ló fi sign? Àbá àríwé níwájú ẹ̀ pẹ̀lú òun àti Naira Marley kan ti ń sign? Ìgbà tó máa lọ gba visa tó ń lọ sí UK, ṣé kìí sóun ló lọ sign? Ìgbà tó máa open, tó máa ṣe passport rẹ̀, ṣé kò sign sínú passport, international passport ẹ̀, ṣé kò sí signature mbẹ́? Ìbéèrè ni o. Nínú international passport ìmọ́lẹ̀, ṣé kò sí signature nù ẹ̀? Ìgbà tó máa travel lọ, àwọn visa tó ń lọ gbà kiri, ṣé kò sí signature nù wọn? Ìbéèrè ni o. Kò sign síbẹ̀ rárá. Ẹ̀yin lẹ̀ ń sign. Èèyàn kan ló bá sign sínú passport. Abẹ́ mọ̀ pé passport máa ní signature. Signature ẹ̀ máa wà nínú, ó wà nínú passport yẹn, níbi data page yẹn, níbi data page yẹn, signature wà bẹ́ẹ̀. Ṣé wọ́n ló bá sign sínú ẹ̀? Torí ẹni Mohbad ò mọ bọ́ ṣe ń sign.
Tẹ́ ẹ bá tiẹ̀ ní kò mọ̀ sign láti school wá, kò lè sign ní school tó lọ, fine. Gbogbo orúkọ tó ti ń lọ káàkiri, tó ń travel, tó ń ṣe gbogbo nǹkan, kò mọ̀ sign. Ó lọ Dubai, kò mọ̀ sign. Passport, ta ló bá sign sínú document inú international passport yẹ? Ta ló sign síbẹ̀? NIN, BVN, ta lẹni tó bá sign ẹ̀? Sẹ́yìn lẹ bá sign ẹ̀? Ẹ̀yin lẹ bá sign ẹ̀? Mo tiẹ̀ wá gbà pé kò ṣe nínú passport ìmọ́lẹ̀, international passport yẹ, ta ló sign síbẹ̀? Ok, kò mọ bó ṣe ń sign. Tẹ bá ní kò ní báǹkì, kò mọ bó ṣe ń sign. School tó lọ, kò mọ bó ṣe ń sign. Ta ló sign sínú international passport? International passport yẹ, ta ló sign síbẹ̀? At least níbi ojú data page ń bọ̀, mo fẹ́ fi nǹkan cover orúkọ mi bí ń bọ̀ wá. Mo fẹ́ fi nǹkan kan cover orúkọ mi ń bọ̀ wá. Jẹ́ n fi nǹkan kan cover orúkọ mi. Ṣé signature tó wà nísàlẹ̀ yìí, ṣé bí international passport ni? Yes, signature tèmi sálẹ̀ lè international passport sáà ni òun sáà lélẹ̀. Ṣé òun kọ́ lélẹ̀? Ti Nàìjíríà ni mò ń sọ, passport ti Nàìjíríà ni o, passport ti Nàìjíríà ni. Sẹ́yìn lẹ sign síbẹ̀? Sẹ́yìn lẹ sign sínú ẹ̀? Nigerian passport yín sánù tẹ́ ń lò àbó nǹkan nù, torí mi sì ń lò só nǹkan nù. Sẹ́yìn kan ló bá mi sign sínú ẹ̀? Ṣé kìí ṣe Mohbad ló sign ní gbogbo document ẹ̀? Ìbéèrè ni o, torí ẹni kò mọ̀ sign, ó lo thumb print. Ẹ rí point mú, ẹjọ́ owó lẹ̀sìn rírò. Ó tún wá gbowó ńta ló fi sọ̀rọ̀. Wọ́n ń ṣépè fún ọmọ rẹ̀. Àbó lórí burúkú ni yín ni? Ṣé yín ò sí ní ayé? Etí yín di nígbà tí má nìyẹn ní. Ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n mọ̀ fún bàbá Mohbad, ṣùgbọ́n kò síbi tí n ti róòtọ́ tí mi ní mọ́ọ̀tọ́ mbẹ̀. Ìyẹn ò mí pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ni màá kàn mọ́ gé àgbélébù, màá rí point mú nínú ọ̀rọ̀ ẹ̀. Kí ló dé tẹ̀yìn èèyàn kì í ṣe abiyamọ ná? Kí ló dé tẹ̀yìn èèyàn bí èfù bí ìkà? Kí ló tẹ̀ ń ṣe bí olórí burúkú kiri lórí social media? Tẹ́ ẹ̀ bá mọ tẹ́ ẹ̀ sọ, kí ló tẹ̀ ẹ̀ lọ jókòó, kẹ́ ẹ lọ wábi sùn sí, kẹ́ ẹ lọ wábi kú sí? Ẹ̀yin náà dẹ̀ bímọ, ẹ dẹ̀ fẹ́ jèrè ọmọ tiyín. Yes, bàbá Mohbad wà carelessness tán fi pa ọmọ rẹ̀ dànù. Alẹ́ mi gbàṣẹ nípa thumb print yẹn, sọ̀rọ̀ lé lórí tọ́nà ní Mohbad ò lè sign. Ta lẹni tó bá sign sínú international passport yẹ? Ta lẹni tó sign síbẹ̀? Kò dẹ̀ lè sign. Wọ́n láàfáà ti débẹ̀, lọ́ọ̀yà ti débẹ̀ kí Mohbad tó dé. Wọ́n náà ti dì í, wọ́n ti di Mohbad. Ta ló wẹ̀ fún? Ìbéèrè ni o. Ohun tó fi lè mú wọn ti dì í, tí wọ́n ti wọ T-shirt, ṣòkòtò funfun, bóná ti rí aṣọ white tí wọ́n wọ̀ sí mọ́lẹ̀ lọ́rùn? Ìbéèrè ni o. Aṣọ funfun tán wọ̀ sí lọ́rùn, bóná ti rí? Ṣe bọ́n ní Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni? Ìgbà tán gbé kú lọ hospital náà, lọ tẹ sábẹ́ staircase. Báwo náà ti rí aṣọ rán? Bàbá ọmọ ò tí ì dé, ẹ ti lọ rán aṣọ fún. Ẹ rí ẹjọ́ eléèrò fúnjọba Nàìjíríà kí Bella Shmurda, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, kí small doctor kẹ́ ẹ sọ̀rọ̀ pé talẹ́ tó rán aṣọ. Báwo ni wọ́n ṣe rí aṣọ tí wọ́n wọ̀ fún Mohbad? Question nìyẹn. Báwo ni aṣọ, talẹ́ tó lọ ra aṣọ